Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
For taking the initiative for like about 5 months now. You and the rest of your team, Kolotiti, you've done this is the result of your disturbed moment of 5 months. And I give glory to Almighty God for you, for taking this initiative. And you shall be rewarded by God as Baba pray. So shall it be. I thank every other hand that joined hand with us. And this, immediately after now, music goes, everybody going, but have it at the back of your mind as you are going, something bigger comes our way as part of this curriculum for second edition, by God's grace, next year. Thank you so very much. Appreciate you.
Aláìlè Fújì kàmáńdà mọ̀ péré mi dé o. Aláìlè ájì, Aláìlè ájì Barrister lókè o. Bó bá jẹ́ ti kákọrin tó mọ́mọ́ mọ́ ní. Aláìlè ájì, Aláìlè ájì Barrister lókè o.
Máyégún. Máyégún. Oya. Oya down.
Bó bá jẹ́ ti kákọrin tó mọ́ mọ́ ní. Aláìlè ájì, Aláìlè ájì Barrister lóde. Kò sẹ́ranko tó máa dúkùú ẹ̀kọ́ dá mi lójú. Aláìlè ájì, Aláìlè ájì Barrister lóde o. Ẹni bá dúró mọ́ kí ẹ kú dárò. Ẹ kú kíkí rẹ̀. Ẹni bá jẹ́ kọ́ mọ́ kí ẹ kú kalẹ̀ o. Ẹ kú bíbí rẹ̀. Torí Àyíndé lè mọ̀ lọ́kọ̀ọ́dọ̀ àtúnkọ̀dà kẹ́rẹ́. Síkírù mi Àyíndé Adé, bàbá Rasaki. Ìṣọ̀lá. Bàbá Kúbúrátù Àdíjà, bàbá Mọ̀súrù. Kì bá má ṣe mo ti jùmọ̀ pé mo ti ṣe bàbá rẹ̀. Ẹni ní sáyọ mẹ́mọ̀ ju bàbá síwájú, mo ti ṣe bàbá rẹ̀. Sọ̀rí àlẹ́ mojú bàbá mo ti ṣe bàbá rẹ̀. Arúgbó Ìṣọ̀lá mojú bàbá mo ti ṣe bàbá rẹ̀. Ẹ jọ̀wọ́ ẹ dákun ẹ má kọ̀ sí mi lẹ́nu.
Ṣẹ́yìn ni mo gbójúlé.
Ẹ jọ̀wọ́ ẹ dákun ẹ má kọ̀ sí mi lẹ́nu.
Ṣẹ́yìn ni mo gbójúlé.
Aláìlè gbé fọ́múlà lé
Ẹ̀yin ará wa.
Àyíyájí gbé fọ́múlà lé
Ẹ̀yin ará wa.
Gbogbo yìí la kí o, ẹ kú àgbọ̀ dìde. Síkírù Àyìndé gbé fọ́múlà jáde, ẹ̀sùn bàbá.
Olórí o.
Àyìndé jẹ́ lílà.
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 Olórí o.
Ìbà ènìyàn.
Ìbà Olúwa o.
Ìbà ènìyàn.
Ìbà Olúwa o.
Ìbà ènìyàn.
Ìbà Olúwa o.
Wẹ́rẹ́ mi gìrìgìrì ó ṣẹlẹ̀. Wẹ́rẹ́ mi gìrìgìrì ó ṣẹlẹ̀. Bálẹ̀ ìgbẹ́ bá ń kọrin, máa já yóò rí mi, Àyìndé fàájì náà.
Ẹ̀sùn bàtà kẹ́rẹ́.
Ẹ̀jẹ̀ mi ní ẹ̀ kí n gbọ́. Ẹ̀jẹ̀ mi ní ẹ̀ kí n gbọ́. Àyìndé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.